Ọ̀rẹ́ Ọba 247 ni o. Gbogbo ayé ti mọ̀ wá, wọ́n mọ̀ ṣe wá pé bọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ tó ń lọ láyìíká lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìròyìn eléyìí tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ní yàjóyàjó ni a máa ń ṣe bí ẹni sọ sí i, tá a dẹ̀ máa láǹfààní àti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ lóníwọ̀nba fún àwọn èèyàn wa tó ń bẹ ní ìgboro láti gbọ́ lágbọ̀ọ́yé dáadáa. Torí pé Nàìjíríà lájọ wa, ó yẹ kájọ máa sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wa náà ni. Ní àná tí ṣe ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2023, ẹni aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ẹni a gbọ́ pé wọ́n tún ti gbé àṣẹ kan kalẹ̀ wípé ẹni tí ṣe alága àjọ tó ń rí sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ EFCC, ó lọ rọ́kúnlé, ìyẹn Abdulrasheed Bawa. Abdulrasheed Bawa, ẹni 40 ọdún níṣe, torí pé aláṣẹ Muhammadu Buhari ló yàn síbẹ̀ ní nǹkan bí ọjọ́ bí ọdún mélòó kan sẹ́yìn. A sì ń bọ̀ wá sápá bẹ̀. Lánàá tí ṣe ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2023, ẹni aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n kéde pé kí Abdulrasheed Bawa tí ṣe alága àjọ EFCC kí ó lọ rèé rọ́kúnlé. Ìyẹn ni pé wọ́n suspend ẹ̀ lórí àwọn ẹ̀sùn oríṣiríṣi eléyìí tó ń bẹ ní ọrùn Abdulrasheed Bawa tí ṣe chairman EFCC ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tọ́rọ̀ fi dà bẹ́ẹ̀? Wọ́n fẹ̀sùn kan Abdulrasheed Bawa lóríṣiríṣi ẹ̀sùn yẹn pọ̀ gan. Àwọn èèyàn tiẹ̀ sọ pé Abdulrasheed Bawa ti ṣe alága àjọ EFCC, ọmọdé ni, ó dẹ̀ yẹ kó lo ipò ọ̀dọ́ yẹn láti ṣe alága àjọ EFCC dáadáa, débi pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè míì wọ́n lè máa pàtẹ́wọ́ pé ẹ wo orú ẹni tó fi síbẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ EFCC, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, oríṣiríṣi ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan, kò lóǹkà ẹ̀sùn ni wọ́n ń kà á sí Abdulrasheed Bawa lẹ́sẹ̀. Lánàá yẹn náà ní àjọ DSS ni wọ́n sọ pé àwọn tí ránṣẹ́ pé Abdulrasheed Bawa o, ó dẹ̀ ti jí àwọn àti tí ṣe PRO, ìyẹn agbẹnusọ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà DSS, ìyẹn alàgbà Peter Afunanya, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pé àwọn tí ránṣẹ́ pé Abdulrasheed Bawa o, ó dẹ̀ ti jí àwọn. Àwọn tí ń pò lọ́fun yọyọ lórí àwọn ẹ̀sùn lóníranran eléyìí tí wọ́n fi kan Abdulrasheed Bawa. Tẹ́ ẹ bá gbàgbé, lára àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan Abdulrasheed Bawa ẹni tí ṣe ẹni tó ṣe kó ń bẹ̀ nípò gómìnà ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn alàgbà Bello Matawalle, ó fẹ̀sùn kan Abdulrasheed Bawa pé ó fẹ́ gbowó ẹ̀yìn lọ́wọ́ òun tá a mọ̀ sí bribe. Ó ló ní kóun lọ mú $2 million wá lórí àwọn ẹ̀sùn kan, ẹ̀sùn míì eléyìí tí wọ́n jọ ń fà láàrin ara wọn. Ah, odidi chairman EFCC, ó ṣe máa béèrè fún bribe? Bello Matawalle ó sọ pé òun ní proof lọ́dọ̀. Ó pè fún yíyọ ẹ̀ ńgbà náà ní nǹkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn pé kí wọ́n yọ Abdulrasheed Bawa torí pé ó ń béèrè bribe $2 million lọ́wọ́ òun. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé náà, nínú oṣù kejì tó sì wà ń bẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello, ó fẹ̀sùn kan Abdulrasheed Bawa pé ó ṣègbè lẹ́yìn àwọn olóṣèlú tó jẹ́ ti alátakò lórí àti ṣe àwọn nǹkan kankan, àwọn nǹkan kankan ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ni tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ EFCC náà, ṣùgbọ́n tí wọn ò fi bẹ́ẹ̀ tú kinní ọ̀hún síta. Wọ́n fẹ̀sùn kan Bawa gan o, oríṣiríṣi ẹ̀sùn, individuals lóríṣiríṣi, wọ́n máa ń submit petition. Abdulrasheed Bawa ṣe báyìí, Abdulrasheed Bawa ṣe tọ̀hún, ó ń béèrè bribe. Wọ́n fẹ̀sùn oríṣiríṣi kan, money laundering, wọ́n allege ẹ̀ ní o, allegation sì ni o. Ṣàwọn pé ilé ẹjọ́ náà ló lè sọ pé ẹni báyìí ti ṣe nǹkan báyìí. Wọ́n fẹ̀sùn kan Abdulrasheed Bawa tó pọ̀ tó pọ̀, individuals wọ́n fẹ̀sùn kan tó pọ̀, tó dẹ̀ jẹ́ pé kíní ẹ ti dé sí etí ìgbọ́ iléeṣẹ́ aláṣẹ. Ṣùgbọ́n kí la fẹ́ sọ sí ti aláṣẹ tó ṣẹ̀ṣẹ̀ kúrò ńbẹ̀, Muhammadu Buhari? Ìwà kò kàn mí pọ̀ lábẹ́ ètò ìṣàkóso aláṣẹ Muhammadu Buhari. Àwọn èèyàn sọ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n lè fìdí ẹ̀ múlẹ̀ pé ó dàbí ẹni pé ìwà kò kàn mí fi bẹ́ẹ̀ ṣe bí ẹni wọ́pọ̀ nínú ètò ìṣàkóso aláṣẹ Muhammadu Buhari tó kù mẹ́. Ṣùgbọ́n aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó débẹ̀ yìí, kíákíá kíákíá ló ń gbé àwọn ìgbésẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, àìpẹ́ yìí ni wọ́n rọ ẹni tí ṣe báǹkì àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ṣe gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, wọ́n jáwé gbélé ẹ̀ fún, wọ́n suspend òun náà, tó dẹ̀ jẹ́ pé àjọ DSS wọ́n sì ń pò lọ́fun yọ̀yọ̀ lọ́wọ́ báyìí. Tí Abdulrasheed Bawa, olórí àwọn EFCC náà, ti ṣẹlẹ̀ lánàá. Ẹ jẹ́ ká wá wò ó síra wọn, àwọn alága alága Àjọ EFCC eléyìí tó ti kọjá lọ. Nuhu Ribadu ó ní alága àjọ EFCC àkọ́kọ́ eléyìí tí former president ńgbà náà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó yàn sípò lọ́dún 2003, tó dẹ̀ kú ńbẹ̀ lọ́dún 2007. Nuhu Ribadu ó gbìyànjú gan ni o, ó try púpọ̀ púpọ̀, tó jẹ́ pé títí dòní àwọn èèyàn sì ń gbóṣùbà sàdánkátà fún Nuhu Ribadu, ẹni tí í ṣe alága àjọ EFCC láti ọdún 2003 títí di ọdún 2007. Tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà náà, kí ló yọ Nuhu Ribadu? Wọ́n ní bàbá wa Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, former president orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n promote Nuhu Ribadu sí AIG, Assistant Inspector General. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan àbáwọn àjọ kan, wọ́n bá challenge kìíní yẹn ní court, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn wọ́n padà yọ Nuhu Ribadu kúrò nípò lọ́dún 2007 yẹn náà. Ẹni wọ́n wá ní kí Ibrahim Lamorde kí ó máa jẹ́ adelé, ìyẹn acting chairman EFCC ní ọdún 2007. Ó ṣe wọ ọdún 2008 kó tó di pé Umaru Musa Yar'Adua, kó tó di pé ó wá yan obìnrin àkọ́kọ́ fún chairman EFCC, ìyẹn Farida Waziri. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Farida Waziri dé ní 2008, ó dẹ̀ ṣe dáadáa. Màmá Farida Waziri, ó dẹ̀ ó popular o gẹ́gẹ́ bí chairman, alága àjọ EFCC. Ó ṣe dáadáa púpọ̀ púpọ̀, Farida Waziri. Farida Waziri, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà náà, Bọ́dé George, ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP, ó gbé Bọ̀dé George, ó fà á, wọ́n jọ fà á, ó tóra wọn. Àjọ EFCC, wọ́n bá Bọ̀dé George, wọ́n bá wọ̀ gan-an lábẹ́ Farida Waziri. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Farida Waziri náà kúrò ńbẹ̀ o lọ́dún 2011. Ṣe mọ̀ yìí pé nígbà tí Umaru Musa Yar'Adua dé, ọdún bíi 2 ló lò kó tó di kó dolóògbé. Goodluck Jonathan ó tẹ̀ sọ́wọ́ wájú, wọ́n jọ lò ó ní o pẹ̀lú Farida Waziri. Nígbà tó di ọdún 2011 ní Goodluck Jonathan ló wá yan Ibrahim Lamorde, ẹni tó ti kọ́kọ́ jẹ́ acting chairman kó tó di pé Farida Waziri débẹ̀, ó wá yàn gẹ́gẹ́ bí alága àjọ EFCC nígbà náà lọ́dún 2011. Ìyẹn ṣe títí di ọdún 2015. Lẹ́yìn tí Ibrahim Lamorde tó kúrò ńbẹ̀ lọ́dún 2015 ìní Ibrahim Magu ló bọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ tó ń wá ìdí ìfikókò àwọn tí wọ́n ń wà jẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olóṣèlú wa tó jẹ́ pé àgbàlọ́wọ́ mẹ́rin ni wọ́n balẹ̀ jòǹtolo, àjọ EFCC ló ń ká wọn lọ́wọ́ kò kápẹ́. Kò sí àjọ EFCC ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa wọn bá ti jẹ́ wá kanlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tẹ̀ jẹ́ pé EFCC náà ń gbìyànjú, ṣùgbọ́n corruption tí wọ́n ní wọ́n fẹ́ wá gbódẹ́kun ẹ̀yẹn náà, corruption yẹn náà ó máa ń fẹ́ fight back, corruption ó máa ń fẹ́ jà sọ́wọ́ ẹ̀yìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àjọ máa jọ fà á ni tá a padà wàá fi tóra wọn. Ibrahim Magu, wọn ò confirm ẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ EFCC lábẹ́ Bukola Saraki ńgbà náà, torí pé ọdún 2015 títí di ọdún 2020 ìní Ibrahim Magu ni ló fi ṣe ìjọba gẹ́gẹ́ bí alága àjọ EFCC lábẹ́ Muhammadu Buhari. Wọn ò confirm ẹ̀ rárá o, acting chairman ló bá kúrò ńbẹ̀. Ibrahim Magu, wọ́n ka ẹ̀sùn oríṣiríṣi tóun náà lẹ́sẹ̀ ńgbà náà o, wọ́n ka ẹ̀sùn oríṣiríṣi sí lẹ́sẹ̀ ńgbà náà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, aláṣẹ Muhammadu Buhari ó kéde pé kí wọ́n yọ Ibrahim Magu nínú gẹ́gẹ́ bí alága àjọ EFCC nígbà náà. Ó nìkan ní ó jẹ́ acting chairman tí wọ́n confirm rárá kó tó di pé ó kúrò ńbẹ̀, tó dẹ̀ lo ìgbà tó pẹ́ ni o, tó dẹ̀ lo ìgbà tó pẹ́ o. Ẹ má gbàgbé pé Ibrahim Lamorde náà ó ti jẹ́ acting chairman rí lọ́dún 2007 títí di ọdún 2008. Few months nìyẹn lò, ìwọ̀nba péréte ní ó kàn rárá dúró ńbẹ̀ ni kó tó di pé wọ́n gbé Farida Waziri wá. Ṣùgbọ́n alága àjọ EFCC eléyìí tó jẹ́ pé ó pẹ́, 2015 to 2020, ẹ̀ẹ́nú ẹ̀ka acting chairman ló fi ṣe. Nígbà tó kúrò ńbẹ̀ ni wọ́n wá yan ẹni tí í ṣe Mohammed Umaru Abba gẹ́gẹ́ bí acting chairman láti ọdún 2020 títí di ọdún 2021. Gẹ́gẹ́ bí acting chairman náà ni òun náà kàn sì dúró síbẹ̀ ni kó tó wá di pé aláṣẹ Muhammadu Buhari tó kúrò ńbẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, kó tó wá di pé ó yan Abdulrasheed Bawa gẹ́gẹ́ bí alága àjọ EFCC. Abdulrasheed Bawa, ó ṣe láàánú púpọ̀ púpọ̀ pé irú ọ̀dọ́ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ rí irú ipò ńlá bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó lò dáadáa ni, ṣùgbọ́n wá ṣe láàánú pé oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi ń kàn án.
Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn àjọ EFCC, àjọ kan tó ń ṣe dáadáa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé wọ́n dẹ̀ sì máa máa ṣe dáadáa sí i, tí wọ́n máa máa lé àwọn àgbàlọ́ mẹ́rin balẹ̀ jòǹtolo, àwọn olóṣèlú wa tó yẹ pé ó lè olójúwò kò ní wọ́n tí wọ́n kó wa tí wọ́n kó lọ sókè òkun. Èsúrú ti pàdé dà báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ní lájá. Ẹ̀yin àjọ EFCC, alága àjọ EFCC tó wà pé àwọn èèyàn pé ẹ wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wá wí tẹnu ẹ, òun náà ti bẹ̀rẹ̀ sí ní wí tẹnu ẹ báyìí lọ́gbà àjọ DSS. Ah, kábíyèsí rẹ ọba mi òkè, ẹ jẹ́ àjẹ́ ká ṣayé re, ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ipò eléyìí tá a bá wà. Ní báyìí o, ẹni tí í ṣe Mohammed Umaru Abba, ó tún ti padà sí acting chairman EFCC báyìí láti àsìkò yìí lọ. Olóńdélé gẹ́gẹ́ bí alága àjọ EFCC. Ṣe mọ̀ pé EFCC ò gbọ́dọ̀ wà láì má ní olórí. Ẹ wo, kágbáyé ṣe dáadáa, ipò tá a bá bára wa, ẹ jẹ́ àlù dáadáa o. Tí EFCC, tàwọn alága àjọ EFCC là ń sọ yẹn o. Ipò wo ni wọ́n gbé fún ọ náà? Ìjọ olù dáadáa. Ọ̀rẹ́ bá lórúkọ mi o, Ọ̀rẹ́ bá 247 lórúkọ ìkànnì. Ẹ bá ṣíà ẹ kó kárí ilé, kó kárí òkú. Ẹ lẹ́mẹ̀wọ̀n, ẹ kú kalẹ̀.